Ẹ̀yin èèyàn wa gbogbo, ọ̀pọ̀lọpọ̀ èèyàn ló ti ń pariwo wípé àwọn nǹkan tí wọ́n fi lè yanjú ìṣòro àìsàn kánsà, jẹjẹrẹ, ibo làwọn ọmọ Yorùbá ti ṣiṣẹ́ dé? Àwọn oníṣègùn ìbílẹ̀ ilẹ̀ Yorùbá, ibo náà ti ṣiṣẹ́ dé lórí ẹ̀? Ìdí sì nìyí tí mo fi wá nígbà tí mo ti gbọ́ nípa iṣẹ́ ìwádìí tuntun tí iléeṣẹ́ OEA ṣe lórí ọ̀rọ̀ oògùn tí wọ́n pèlò pẹ̀lú egbòogi àti ewé léyìí tí wọ́n lè lò láti fi kojú kánsà, èyí tí wọ́n lè lò láti fi kojú fibroid àtàwọn àìsàn míì tí ó tiẹ̀ máa ń jẹ́ òkè ìṣòro fún ọ̀pọ̀lọpọ̀, tó fi mọ́ infection, ìyẹn àwọn àìsàn tọ́ílẹ̀tì ní àti ìbálòpọ̀. Ẹnu oníkàn la ti gbọ́ pọ̀n. Ìdí nìyẹn tó fi jẹ́ pé wọ́n á tú pẹrẹpẹrẹ ọ̀rọ̀ fún wa. A ní ká ṣe ètò yìí kó lè jẹ́ àǹfààní fún àwọn èèyàn tí wọ́n wà nípò ìṣòro àwọn àìsàn yẹn ni. Ọlákúnlé Fásùgbà ló kọ mi. Ẹ káàbọ̀ sórí ètò láti iléeṣẹ́ OEA Herbs and Shrub Spices.
Bẹ́ẹ̀ni.
Ẹ bá ń dákọ yín.
Ẹ káàsán gbogbo ojú tó ń wò mí, ẹ káàárọ̀ tàbí ẹ káalẹ́ níbikíbi tẹ́ bá ti ń bọ̀. Orúkọ tèmi ò yípadà, Olúwagbémiga láti iléeṣẹ́ OEA Herbs and Shrub Spices ni ẹ ti ń gbọ́ wa ní ọjọ́ tòní.
Ó yá pápápá torí àsìkò wa, èyí tó ń tẹ̀ ń lò lẹ́nu àìpẹ́ yìí láti fi máa kojú ìṣòro àìsàn kánsà tó ń bá àwọn èèyàn wọ̀yá ìjà yẹn, ẹ sáré jẹ́ ká mọ̀ púpọ̀ nípa ẹ̀.
Ó dà, ẹ ṣeun olóòtú. A kí gbogbo ẹ̀yin ènìyàn nílé lóko àti lẹ́yìn odi wípé àìsàn ó kéré ó tóbi, èyí tí ò gbóògùn kò ní bá yín ṣe lágbára Olódùmarè. Gẹ́gẹ́ bí iṣẹ́ ìwádìí, ẹ̀yin náà máa ti máa gbọ́ nípa awogba àrùn herbal cleanser láti iléeṣẹ́ OEA Herbs and Shrub Spices. Ṣùgbọ́n awogba àrùn àti apààrùn ó yàtọ̀ síra, torí pé ọ̀pọ̀lọpọ̀ ni wọ́n ti ń pè wá lọ́tùn pè wá lósì wípé ǹjẹ́ kí ni ìyàtọ̀ tó wà láàárín apààrùn àbí awogba àrùn? Ohun méjì ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Ẹ má jẹ́ ká gbé síra, ẹ má sì jẹ́ ká wò wípé ohun kan náà ni wọ́n. Iṣẹ́ tí oníkúlùkù ń ṣe á fi tó yín létí lọ́jọ́ tuntun. Àkọ́kọ́ ńbẹ̀ ni awogba àrùn ń ṣiṣẹ́ fún underlying sickness.
Bíi?
Bíi àwọn ìdọ̀tí ara èyí tó lè máa farapamọ́, gẹ̀dẹ̀gẹ̀dẹ̀ tó bá farapamọ́ sínú àgọ́ ara, à ń jẹ, à ń mu lójoojúmọ́. Dandan ni kí a máa lo àwọn nǹkan tó lè máa flush out àwọn excess of nǹkan tí a bá ti jẹ èyí tí ò kúrò lára tán. Òun ni àwọn iṣẹ́ tí awogba àrùn ń ṣe, tó sì jẹ́ wípé àwọn nǹkan míì wà tó jẹ́ wípé ẹ kò ní ní àǹfààní láti lè mọ̀, ṣùgbọ́n ó máa ṣe àwọn iṣẹ́ yẹn ní kíkún ní pẹ̀lú nígbà tí ẹ bá ti lo awogba àrùn. Ṣùgbọ́n apàrùn kò déédé wáyé o, bí ó ṣe wípé iṣẹ́ ìwádìí tí ó jinlẹ̀ gẹ́gẹ́ bí iṣẹ́ àwọn bàbá ńlá wa, gẹ́gẹ́ bí iṣẹ́ àjogúnbá tó jẹ́ wípé ilé náà láti jogúnbá eléyìí. Ọ̀pọ̀lọpọ̀ ni wọ́n ti ń sọ wípé oríṣiríṣi àwọn nǹkan ni wọ́n ti lò. Ẹlòmíì ní òun ti lo antibiotics, lò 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 lò, tó jẹ́ wípé kò sí ọ̀nà àbáyọ. Eléyìí ló jẹ́ kí iléeṣẹ́ OEA Herbs and Shrub Spices jáde ní àrà ọ̀tọ̀, ní ọ̀nà ọ̀tọ̀, láti lè gbé apàrùn jáde, èyí tí a fi ń kojú oríṣiríṣi àwọn àìsàn tí wọ́n láǹfààní láti sọ fún yín. Bí ẹ bá ṣe ń wo ọwọ́ mi lọ́wọ́lọ́wọ́ báyìí, apàrùn náà ni ẹ̀ ń wò ní ọwọ́ mi. Olómi ẹ̀ ni ẹ̀ ń wò ní ọwọ́ mi lọ́wọ́lọ́wọ́ báyìí, tó sì jẹ́ wípé ó pín sí ọ̀nà oríṣiríṣi pẹ̀lú bí ó bá ti ṣe ń ṣèyàn sí ni a máa ṣe fún wọn. Àkọ́kọ́ ńbẹ̀ ni wípé apàrùn jẹ́ nǹkan tó jẹ́ wípé ó ń ṣiṣẹ́ cancer. Ǹjẹ́ ní ọ̀nà wo? Ọ̀pọ̀lọpọ̀ ló ti jẹ́ wípé wọ́n ti lo oògùn cancer lò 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 lò, tó jẹ́ wípé wọn ò rí ọ̀nà àbáyọ. Tí ẹ bá lo apàrùn yìí, torí náà ló ṣe jẹ́ pé ó ní bí olúkúlùkù ṣe ń lò ó. Tí o bá ṣàlàyé nǹkan tí ó ń ṣe ẹ́, kò dẹ̀ tí wá ń ṣe nǹkan tó jẹ́ pé a kò déédéé ń fún ènìyàn, bí ó ṣe wípé particular stage ni ó máa require láti lè jẹ́ kí o lo apàrùn.
Pé apààrùn apààrùn tẹ́ ṣe yìí láti fi kojú kánsà yìí, kì í kàn ṣe pé èèyàn kàn ní à òun ní kánsà, ó yá gbà lọ lò ó.
Tó ti jẹ́ pé Bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ ni. Rárá o.
Ó ní bẹ́ẹ̀ ṣe ń ṣètò ẹ̀.
Rárá, bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ ni. Bí àpẹẹrẹ, orú ẹni tí ó bá ní breast cancer, gẹ́gẹ́ bẹ́ẹ̀ náà ṣe mọ̀ wípé cancer ní stages. Ẹni tí tiẹ̀ báyìí wà ní bíá wọ́n kàn rí traces of cancer, orú ẹni bẹ́ẹ̀ kò tíì lẹ́tọ̀ọ́ láti lo apààrùn, torí pé iṣẹ́ ńlá ni ó ń ṣe, nǹkan tó lágbára púpọ̀ ní apààrùn. Kì í ṣe nǹkan tó jẹ́ pé wọ́n kàn lè déédéé mú lé ènìyàn lọ́wọ́.
Pé ẹ ò rí symptoms ò ní irọ́.
Rárá, kì í ṣe wípé nǹkan tí èèyàn máa kàn déédéé sọ wípé nǹkan báyìí lòun fẹ́, òun láti ṣe ọ̀rí kíni ní àlàyé nípa nǹkan tí ó ń ṣe ẹ́ kó tó di wípé o máa lè lo Apààrùn.
Ẹni tó bá ní cancer gbọ́dọ̀ ti lọ ṣe test.
Bẹ́ẹ̀ ni.
Kí ìwé ẹ̀, kó mú ìwé ẹ̀ dání wá.
Bẹ́ẹ̀ ni.
Tàbí kó send ẹ̀ sí yín, tàbí kó ṣàlàyé bó ṣe rí gan.
Bẹ́ẹ̀ ni. Yàtọ̀ sí pé kó send ẹ̀ gan, wọ́n láti tún ṣe àlàyé. Yàtọ̀ sí wípé a rí test, á láti béèrè wípé báwo ni ó ṣe ń ṣe yín, torí pé test tí a rí díẹ̀ la lè rí, ṣùgbọ́n ẹni tí nǹkan ń ṣe ló lè ṣàlàyé wípé bí ó ti ṣe ń ṣe mí ní eléyìí.
ló lè
Apàrùn lè jẹ́ nǹkan tó jẹ́ wípé ó lágbára púpọ̀ púpọ̀, ẹ̀yin ènìyàn wa. Kì í ṣe ohun tí ènìyàn kò gbọdọ̀ ṣaláì má ní ní inú ilé nígbà tí wọ́n bá ti ní o nílò rẹ̀. Bẹ́ẹ̀ sì ni awogba àrùn herbal cleanser náà jẹ́ kò ṣeé má ní, torí pé awogba àrùn herbal cleanser, tí ẹ bá wò ó, òun àti apààrùn, kódà tí ẹ bá ṣe ń wò ó ní kékeré yìí, bí ó ṣe kéré mọ bẹ́ẹ̀ náà ló ṣe ta sí, torí pé ó lágbára púpọ̀ púpọ̀. Awogba àrùn ni ẹ̀ ń wò ní ọwọ́ mi ní apá òsì yìí, bẹ́ẹ̀ sì ni apààrùn liquid òun ni ẹ̀ ń wò ní ọwọ́ mi ní apá ọ̀tún, torí pé eléyìí wá látara iṣẹ́ ìwádìí ìjìnlẹ̀ àwọn bàbá wa, tó jẹ́ wípé eléyìí bí a ṣe ń fún àwọn ènìyàn tó jẹ́ pé wọ́n ní cancer ọjọ́ pípẹ́, bí wọ́n ṣe ń lò ó ni wọ́n ń rí iṣẹ́ ìyanu Olódùmarè, torí pé àwa náà kọ́, Olódùmarè ló ń fún wa ṣe ní ọ̀dọ̀ wa níbí báyìí. Ẹni tó ní strong antibiotics tó jẹ́ pé ó ti tiẹ̀ ti wà severe,
Biotics tó burú jáì.
Tó ti burú jáì, bí wọ́n ṣe ń lò báyìí ni wọ́n wá ń dúpẹ́ wípé àwọn dúpẹ́ fún Olódùmarè. Bẹ́ẹ̀ sì ni ẹ̀wẹ̀, ẹni tí ó bá rí wípé òun rí wípé òórùn tí ò dá ń jáde láti inú òun wá, ìyàtọ̀ wà ní wípé kí ẹnu dédé máa rùn, ìyàtọ̀ ní wípé kí òórùn máa wá láti inú. Ǹjẹ́ kí ló lè fa eléyìí? Àwọn oúnjẹ kan wà tó jẹ́ pé tí ènìyàn bá jẹ, indigestion ńgbà míì ó lè fà á. Tẹ́lòmíì gan bá gùfẹ̀ lẹ́gbẹ̀ẹ́ ẹlòmíràn, kíá lonítọ̀hún máa dìde. Irú àwọn nǹkan wọ̀nyí kì í ṣe nǹkan tí ó dára, ṣùgbọ́n ẹni tí inú ẹ̀ ń rùn láti inú wá, tó ní bad odour láti inú, irú ẹni bẹ́ẹ̀ tí ó bá lo apààrùn tí ó ń ti iléeṣẹ́ wa, irú ẹni bẹ́ẹ̀ nílò apààrùn. Ẹ jẹ́ kí n sọ bẹ́ẹ̀, bí ó bá ṣe ń lò báyìí, òun náà yóò máa mọ̀ wípé ọ̀tọ̀ ni apààrùn jẹ́ nínú gbogbo àwọn òògùn ìbílẹ̀.
Ṣé ẹni tí ẹnu ẹ̀ bá ń rùn, tó sì jẹ́ pé kì í ṣe torí pé kò fọyín, tó jẹ́ pé ìṣòro àti ìsàlẹ̀ ikùn wá òun ni, ṣé ẹ kàn gbélé lọ́wọ́ báyìí náà ni pé kó lọ máa lò, àbúrò náà tún nílànà?
Ó nílànà bí wọ́n máa ṣe lò ó.
Kì í kàn ṣe pé ẹ kàn sọ pé ó yá, wá ra apàrùn.
Rárá, kódà gan, yàtọ̀ sí eléyìí tí à ń wò tí a fi ń han ẹ̀yin ènìyàn wa nílé lóko àti lẹ́yìn odi, a ì tún ní àwọn ohun mìíràn tó jẹ́ wípé orú eléyìí tí ẹ̀ ń wò ní ọwọ́ mi yìí, ó wà fún àwọn ẹni tí wọ́n ní fibroid, fún gbogbo obìnrin tí wọ́n bá ní ìju tí à ń pè ní fibroid. Wọ́n máa ń lò ó ní ìgbàkígbà tí a bá ti rí wípé fibroid wọn, test tó bá mú wá, tó bá ti jẹ́ multiple, because ẹni tó bá yìí tí tiẹ̀ bá wà ní early stage, kò ń ṣe nǹkan tó máa nílò lélẹ̀, torí pé awogba àrùn ló máa kọ́kọ́ máa ṣiṣẹ́ yẹn lọ, torí pé ká má lọ fi nǹkan ńlá kojú nǹkan kékeré.
Kì í ṣe eléyìí ló máa lò.
Ṣùgbọ́n nǹkan tó bá ti lè di wípé ó ti wà severe, tó ti lágbára púpọ̀, tó ti gbilẹ̀, dandan ni irú ẹni bẹ́ẹ̀, irú ẹni tí tiẹ̀ bá ti wà ní stage 2 àbí stage 3, irú ẹni bẹ́ẹ̀ nílò apààrùn tó jáde láti iléeṣẹ́ OEA Herbs and Sure Spices.
Ẹ sì kọ́ bí ó ṣe lò.
Bẹ́ẹ̀ ni.
Ẹni tó jẹ́ pé tiẹ̀ wà ní bóyá bíi stage 1, ó ṣẹ̀ bẹ̀rẹ̀, tí ò tíì tóbi, àwọn lè lo awogba àrùn?
Bẹ́ẹ̀ ni. Awogba àrùn.
Báwo làwọn ó ṣe lo tiwọn? Ṣé awogba àrùn nìkan ni wọ́n máa lò?
Yàtọ̀ sí awogba àrùn, a ní FBD 03.
Oyún ìju yẹn.
FBD 03 yìí, tẹ́ bá lọ sórí wẹ́bsáìtì wa, ẹ lọ tẹ www.oeaherbs.com. FBD 03 yìí jẹ́ nǹkan tó jẹ́ wípé ẹ máa lò, èyí ni ó ń kojú àìsàn ìju.
Oyún ìju.
Bẹ́ẹ̀ ni, oyún ìju òun ló ń kojú ẹ̀, yálà kí ó melt tàbí kí ẹ bí bí ìgbà tí ènìyàn bí ọmọ.
Wọ́n ń bí ìju.
Bẹ́ẹ̀ ni, torí wípé nǹkan tá a ti confirm dáadáa ni, tó jẹ́ pé ó dá wa lójú tàdá. Àwọn ènìyàn wọ́n ń kan sáárá sí FBD 03 yìí torí pé iṣẹ́ ńláǹlà ni ó ń ṣe. Ṣùgbọ́n ẹni tó bá wò wípé òun ti fìgbà kan ṣe operation ìju, tó jẹ́ wípé ó yìí tún ń occur àbí kò fẹ́ kí ó occur mọ́, àwọn nǹkan tí wọ́n lè lò bíi kí wọ́n máa lo awogba àrùn, herbal tea, àwọn nǹkan yìí jẹ́ nǹkan tó jẹ́ wípé ó ṣiṣẹ́ gidi gan, tó jẹ́ wípé eléyìí ló máa máa mú kí nǹkan tí ó ti lọ kó má padà wá mọ́. Ṣùgbọ́n ẹni tí ó ti wá wò wípé òun ti ṣe rí, ó ti tún wá occur, irú ẹni bẹ́ẹ̀ kó má wò kó jìnnà. Apàrùn pẹ̀lú nǹkan tí ó máa lò, torí wípé ibi tí wọ́n ti kó o tán kò tíì tán.
Níbẹ̀, dandan ni kí ó lo nǹkan tí ó máa kó tán ní kíákíá, kí ó pa gbogbo àwọn nǹkan tó yẹ kí ó pa, kí ó sì má gbúròó ẹ̀ mọ́.
Kò sì ní àkóbá tó ń ṣe fágọ̀ọ́ ara.
Kò sí àkóbá kankan. Gbogbo àwọn tí wọ́n ń lò ó nílé lóko àti lẹ́yìn odi, wọ́n lè testify sí gbogbo àwọn nǹkan tí mò ń sọ yìí, torí pé apàrùn ń ṣe nǹkan tó jẹ́ pé ó kàn déédéé wáyé. Iṣẹ́ ìwádìí àwọn bàbá ńlá wa ni, tó jẹ́ wípé àwọn ni wọ́n wò ó pé bá kí ni ọ̀nà wo, torí pé àwọn àgbà nílé lóko tí wọ́n ń gbọ́ mi, wọ́n ní tí ọ̀rọ̀ bá kànkè tó kanlẹ̀, ó níbi tá a gbé sí. Òun ní àwọn adarí ilé-iṣẹ́ Oye Herbs and Shrub Spices, bàbá wa Prince Ọlámilékan Olówù, àti àwọn màmá màmá àti àwọn bàbá bàbá tí a ní nínú ilé ni wọ́n wò wípé níbi tó dé yìí, ẹ má mikàn, ó ní ohun tá a ṣe sí i, torí wípé dandan ni. Bí a ṣe máa ń sọ fún àwọn ènìyàn ni wípé ìlera àwọn ènìyàn ó jẹ wá lógún púpọ̀ púpọ̀. Torí náà ni iṣẹ́ ìwádìí yìí ṣe jáde, tí apàrùn yìí fi jáde, tí ó sì ń ṣiṣẹ́ bí iṣẹ́ tí a fẹ́ kó ṣe nínú àgọ́ ara àwọn ọmọ ẹ̀dá.
Bó tiẹ̀ jẹ́ pé oògùn tí wọ́n ti pèsè jáde níléeṣẹ́ OEA Herbs and Shrub Spices pọ̀, ṣùgbọ́n nítorí tí apàrùn yìí gan-an, ìyẹn ló fa ètò tòní, nítorí pé tá a bá ráwọn nǹkan tó lè ṣàǹfààní fún àwùjọ, àfi ká fààyè sílẹ̀, ká polongo ẹ̀ síta káyé gbọ́. Àìsàn jẹjẹrẹ jẹ́ àìsàn tó ń bá àwọn èèyàn fínra gan-an.
Ó tiẹ̀ pọ̀.
Oyún ìju jẹ́ n tó ń bá àwọn èèyàn fínra gan-an. Ìtọ̀ ṣúgà jẹ́ n tó ń bá àwọn èèyàn fínra gan-an. Ẹ̀jẹ̀ ríru jẹ́ n tó ń bá àwọn èèyàn fínra gan-an.
Gbogbo ẹ̀ ló ń ṣiṣẹ́ fún.
Kí ná tún ń pè é, àwọn àìsàn ìbálòpọ̀ jẹ́ èyí tó ń bá àwọn èèyàn fínra gan-an. Yóò sàn kí wọ́n kúkú pè yín tààràtà láti ṣàlàyé bó bá ṣe ń ṣe wọ́n, nítorí pé wọ́n sọ pé apààrùn yìí kì í kàn ṣe tí a kàn fi léèyàn lọ́wọ́ láì jẹ́ pé a bá mọ báwo ló ṣe ń ṣe èèyàn, kán lè mọ ìlànà tó gbà lò ó àtàwọn oògùn míì tí wàá lò mọ́ kí àìsàn yẹn lè lọ pátápátá. A dúpẹ́ púpọ̀ lọ́wọ́ yín.
Ẹ ṣeun.
Lọ́dọọdún lẹ máa ń ṣe
Ìwúre.
Ìwúre.
Bẹ́ẹ̀ni.
Ẹ ṣe lọ́dún tó kọjá, gbogbo ìlú mìtìtì, gbogbo ayé ló mọ̀.
Kódà.
Ṣó tún máa wáyé lọ́dún yìí? December ti ń kanlẹ̀kùn.
Pẹ̀lú ògo Ọlọ́run Ọba, ìwúre ọdún tuntun ó máa wáyé ní ọdún yìí, tó sì jẹ́ pé gbogbo ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ni wọ́n ti forúkọ sílẹ̀. Ìwọ tí o kò bá tí forúkọ sílẹ̀, tètè tara ṣàṣà kó forúkọ sílẹ̀, torí pé ìwúre ọdún tuntun máa ti ọdún yìí, ó máa gbìnàyà ní December 15, tí ó sì máa parí ní December 31st. Ní àwọn 16 days ní ètò yìí ni ó máa fi wáyé, tó sì jẹ́ wípé ẹ̀yin tí ẹ kò bá tí forúkọ sílẹ̀, ìforúkọsílẹ̀ ń lọ lọ́wọ́lọ́wọ́ báyìí. A fẹ́ kí ẹ̀yin ènìyàn kẹ́ pè wọlé, kí ẹ forúkọ yín sílẹ̀ fún ìwúre ọdún tuntun. Gẹ́gẹ́ bí a ti ṣe ń sọ tẹ́lẹ̀tẹ́lẹ̀ rí wípé ìwúre ọdún tuntun tí ó ń ti iléeṣẹ́ Oye Herbs and Shrub Spices jáde wá kò yọ ọmọdé sílẹ̀, bẹ́ẹ̀ sì ni kò yọ àgbàlagbà sílẹ̀. Kò ní fi ṣe ẹ̀sìn tí ìwọ ń ṣe, yálà ìwọ jẹ́ oníṣẹ̀ṣe, yálà o jẹ́ mùsùlùmí tàbí kìrìsìtẹ́nì, kò ní fi ṣe rárá. Níbikíbi tí o bá wà, yálà òkè òkun ní ìlú Nàìjíríà ni, o lè ṣe ìwúre nínú kọ̀rọ̀ yàrá ẹ tí ò sì ní ní wàhálà kankan nínú, tí ò sì ní sí wípé ẹnìkan máa mọ̀ tàbí ẹlòmíì yóò mọ̀, torí pé privacy àwọn ènìyàn wa ó ṣe pàtàkì. Bí ó tilẹ̀ wù kó rí, dídùn lọsàn máa ń so. Ìwúre ọdún yìí
Àwọn ètò wo lẹ nílẹ̀ fún ìwúre tọdún yìí?
Àwọn ètò wà ní oríṣiríṣi. Bí àpẹẹrẹ, ìforúkọsílẹ̀ jẹ́ ohun àkọ́kọ́.
Ṣó ti bẹ̀rẹ̀?
Ó ti bẹ̀rẹ̀ báyìí.
Báwo náà ṣe ń forúkọ sílẹ̀?
Àkọ́kọ́ ni wípé kí ẹ pè wọlé láti lè fi orúkọ sílẹ̀ fún ìwúre ọdún tuntun. Tẹ́ bá ti fi orúkọ yín sílẹ̀ fún ìwúre ọdún tuntun, àwọn nǹkan tí ẹ nílò láti pèsè sílẹ̀ kó tó di wípé ìwúre ọdún tuntun máa bẹ̀rẹ̀ ní December 15, gbogbo ẹ̀ ni wọ́n máa fi tó yín létí nígbà tí ẹ bá pè.
Èló lówó registration láti forúkọ sílẹ̀?
Owó registration jẹ́ nǹkan tó yẹ pé tí wọ́n bá pè wọlé ní department ìwúre ọdún tuntun, wọ́n máa jẹ́ kí wọ́n mọ̀. Àwọn tó wà ní ilẹ̀ Nàìjíríà, kódà ìwúre ọdún yìí gan, ó ní bí wọ́n ṣe fẹ́, wọ́n fẹ́ kí àwọn ọ̀pọ̀lọpọ̀ ènìyàn kí wọ́n jẹ àǹfààní ẹ̀. Àwọn ẹlòmíì gan wà tó jẹ́ pé wọ́n ti forúkọ sílẹ̀ earlier than this, tó jẹ́ wípé wọn ò sanwó. Bẹ́ẹ̀ ni, ṣùgbọ́n bí a ṣe wá ń rí wípé ètò yẹn tó ń lọ, bí massive turnout ṣe ń pọ̀ sí i síwájú sí i, a ní fẹ́ ṣe nǹkan tó jẹ́ wípé Agbára ò ní ká.
agbára ò ní ká. Torí àwọn ìnáwó tí ó yọ fẹ́yìn náà láti.
Bẹ́ẹ̀ ni, àwọn ènìyàn, àwọn ọjọ́ 3 kan náà wà tá a máa fi gba àlejò. Àwọn àlejò tí wọ́n máa wá síbi gbọ̀ngàn ìwúre yìí náà, dandan ni ẹnu wọn náà ò gbọdọ̀ gbófo.
A sì dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin ọkùnrin, obìnrin tí ẹ ti ń fi ẹ̀jẹ̀ yín. A sì ń bẹ̀ nígbà tí ẹ̀ ń bá Olódùmarè sọ ní ọdún tí ó kọjá, ṣùgbọ́n a dúpẹ́ lọ́wọ́ Olódùmarè wípé gbogbo nǹkan tí ẹ fẹ́ lolódùmarè ṣe fún yín, tẹ́yin náà dẹ̀ wá mú ìlérí yín ṣẹ. A dúpẹ́ lọ́wọ́ yín lọ́pọ̀lọpọ̀.
Pé àwọn kan wà tí ohun tí wọ́n béèrè fún lọ́dún tó kọjá, Ẹlẹ́dàá ti ṣe fún wọn.
Bẹ́ẹ̀ni, a rí àwọn ènìyàn tó ń gbà á ládùúrà.
Wọ́n sì wá Àwọn tí wọ́n ti sọ sínú wọn pé àwọn fẹ́ ṣe, wọ́n ti wá ń ṣe.
Wọ́n ti wá ń ṣe.
Àkíkà.
Àwọn ẹlòmíì wà tó jẹ́ wípé wọ́n wà lórí ìgbélùú. Bí a ṣe ń sọ yìí, ó ti tẹ̀ wọ́n lọ́wọ́. Kódà láti June ní department ti ń notify wípé àwọn ènìyàn ti ń send message, torí àwọn èèyàn kan wà tó jẹ́ pé ọdọọdún ni wọ́n máa fi ń ṣe ìwúre, tí ò sí wípé nígbà tí registration bá bẹ̀rẹ̀ ni wọ́n máa ti máa wò pé kíní, wọ́n á ti forúkọ wọn sílẹ̀ earlier than that, torí pé ìwúre ọdún yìí, first come first serve ni. Àwọn àkókò kan wà tó jẹ́ pé àwọn awúre là máa wà ní orí ìtẹ́ nínú ilé agbára láti wúre fún gbogbo àwọn ènìyàn tí wọ́n ti forúkọ sílẹ̀ fún ìwúre ọdún tuntun. Kí ni ìwọ ń ṣe? Tara ṣàṣà kí o forúkọ sílẹ̀ fún ìwúre ọdún tuntun ti ọdún yìí.
Ẹ ṣeun, a dúpẹ́ púpọ̀ lọ́wọ́ yín o, OEA Herbs and Shrub Spices.
Ẹ ṣeun. Ẹ ṣeun, bàbá.
Àmọ̀ rí yín bá.
Àmín àṣẹ o.
Fún gbogbo ẹni bá níṣòro àìsàn wọ̀nyí, ẹ kàn sí wọn, ẹ pè wọ́n lórí ọ̀rọ̀ àìsàn kánsà, ẹ̀jẹ̀ ríru, ìtọ̀ ṣúgà, oyún ìju àti àwọn infection oríṣiríṣi tó o ti gbé kiri gbé kiri, sáré kiri, tó o rọ́nà àbáyọ.
ìjú,
Yá tètè pè wọ́n. Àwọn wọn kì í fẹ́ sọ̀rọ̀ púpọ̀, ṣùgbọ́n bíṣẹ́ ẹni bá ti ń polongo ẹni, mo rò pé ìyẹn náà ti tó. Kò ní jù bẹ́ẹ̀ lọ fún ti tàsìkò yìí. Ọlákúnlé Fásùgbà ló kọ mi. Mo lù yín lọ́gọ ẹnu fún bẹ́ẹ̀ ṣe ń lu ọgbọ́n ìjìnlẹ̀ láti fi gbé àwọn nǹkan àwọn baba ńlá wa dìde fún àǹfààní àwùjọ wa. Ire o.
Wọ́n á ń ta kébékébé ju bó ṣe wà lọ. Àwọn ẹgbẹ́ mi míì sìn, wọ́n á ní, "Alájà, kémi jẹ́ ewé dẹ̀ fún ẹni nínú àwa lò jàgùnmù kájímùgì náà rọ̀ káfàgùnmù sí i." Mo ti lé ní 100, èyí tí mo fi lé ní 100 nsìn, ó ti tó bí oṣù 2. Èmi ń sìn, mo ṣe lọ́jọ́ orí mi tó kéré yìí, mò ń gẹṣin.
Ẹ ń gún ẹṣin?
Bẹ́ẹ̀ ni o, ọmọ aṣọ̀tẹ̀ márùn àti tèjìtèjì ni mí, nìyá mi. Torí ẹṣin yẹn ó jẹ́ ti ìdílé ìyá mi.
Ewé àkókò, ewé Ìyẹ́ àlùkò.
Gbogbo ẹ̀ lílò, gbogbo ẹ̀. Gbogbo ẹ̀ lílò ni. Kò sí èyí tó jẹ́ pé ó waste nínú gbogbo ohun tó wà níbí pátápátá. Lílò ní gbogbo ẹ̀. Ìwòsàn dẹ̀ ni. Wọ́n fi ń rí ìwòsàn gbà ni. Tablet tá à ń lò, kíní yìí náà ná fi ń ṣe. Àwọn òyìnbó wọ́n ní ọpọlọ tó ju tiwa, wọ́n fi ṣe yàtọ̀. Báwa ṣe mọ tiwa lò níbí la ṣe ń ṣe. A dẹ̀ ń fẹ́ káwọn èèyàn kán máa lò ó, wọ́n á rí pé àwọ̀ wọn ó máa ṣe kébékébé, wọ́n á lè máa rìn dáadáa. Torí àwa yìí, a ti fẹsẹ̀ rìn Ìjẹ̀bú Òde sọ́gbẹ̀rẹ̀ nígbà tá a wà ní kékeré. Ó jẹ́ àwọn ewé ìsìn wọn ò wá fẹ́ lò mọ́, kò dẹ̀ da. Ọlọ́run má jẹ́ kọ́pọ̀lọpọ̀ wọn kán máa ráìsàn burúkú ríṣiríṣi.
Àwọn tí ẹ̀ ń wò ní iwájú wa lọ́wọ́lọ́wọ́ báyìí, ẹ jẹ́ máa mú wọn jáde.
Àtúndèrè.
Bẹ́ẹ̀ ni, ẹ jẹ́ kí n máa mú wọn jáde lẹ́sẹẹsẹ. Gẹ́gẹ́ bí ẹ̀yin tí ẹ̀ ń gbọ́ mi nílé lóko àti lẹ́yìn odi.
Àtúndè kìtì kọ́ yìí.
Bẹ́ẹ̀ ni, Túndé Park òun ni ẹ̀ ń wò.
Páàkì lẹ́ ń pè.
Bẹ́ẹ̀ ni, Túndé Park ni à ń pè é. Oríṣiríṣi nǹkan míì, yálà ogun ìdílé, ogun ìdílé ìyá, ogun ìdílé bàbá, lẹ́nu iṣẹ́, níbi gbogbo, kò síbi tí ogun ò sí. Ṣùgbọ́n k'Olódùmarè kó máa ṣọ́ wa.
Àjàyí láwọn ìjà.
Àmín àṣẹ. Ẹ jẹ́ kí n bẹ̀rẹ̀ látòrí eléyìí tí à ń pè ní Túndé spray. Túndé spray yìí jẹ́ nǹkan tó jẹ́ pé èèyàn máa ń fi sára.
Wọ́n á fin sára.
Bẹ́ẹ̀.
Bíi pẹ́ẹ̀fù.
Bẹ́ẹ̀ ni, èèyàn máa ń fi sára ni. Túndé spray dẹ̀ ní iṣẹ́ pàtàkì tí ó bá ń ṣe, pàápàá jùlọ ẹni tí ó bá fẹ́ lọ sí ibi kan pàtàkì, bóyá ó ní appointment kan tí wọ́n fẹ́ lọ fún, tó dẹ̀ ṣe gbòógì, irú ẹni bẹ́ẹ̀ tó bá lo Túndé spray Dandan ni kí irú ẹni bẹ́ẹ̀ kó bá ojú rere pàdé.
Kọ́kọ́ fin. Torí fẹ́ gba visa.
Bẹ́ẹ̀ ni.
Nínú ẹ́mbáàsì.
Bẹ́ẹ̀ ni. Orú eléyìí là ń pè ní Atúndé liquid. Atúndé liquid jẹ́ nǹkan tó ń ti iléeṣẹ́ wa jáde. Bí wọ́n máa ṣe lò ó, ó ti wà lára ẹ̀ bí wọ́n máa ṣe lò ó. Ìyẹn bẹ́ẹ̀ fún Atúndé liquid. Túndé water òun ni ohun tí ẹ̀ ń wò ní ọwọ́ mi, tó jẹ́ wípé eléyìí wọ́n máa ń fi sínú omi ìwẹ̀ ni.
Tó jẹ́ pé tí ènìyàn bá máa lò ó, ó ní bí wọ́n máa ṣe lò tí a máa ṣàlàyé fún wọn. Eléyìí là ń pè ní iye 01 powder ni ó wà nínú ẹ̀, tó jẹ́ wípé èèyàn máa ń lo epo pupa tàbí oyin gidi láti fi là. Ohun tí ẹ dẹ̀ ń wò lọ́wọ́ mi yìí, ó kéré ṣùgbọ́n ó ju bí ó ṣe wà yìí lọ, torí pé òun gan jẹ́ ọ̀kan gbòógì lára nǹkan tó ń bá Túdè jáde ní ilé iṣẹ́ wa. Lẹ́yìn náà, a ní Túdé powder. Eléyìí ló máa ń ni èèyàn máa ń lò mọ́ ọṣẹ èyíkéyìí tó bá wù èèyàn láti máa lò. Yàtọ̀ síyẹn, eléyìí náà ọṣẹ Túdè náà ni tó ń bá Túdè jáde, tó jẹ́ pé ohun àkọ́kọ́ tí ènìyàn máa kọ́kọ́ lò nílé nígbà tó bá ra páàkì yìí.
Láti fi wẹ̀.
Ṣùgbọ́n iye ijọ́ tí èèyàn máa fi lò àti bí wọ́n máa ṣe lò ó jẹ́ nǹkan tí àì máa ṣàlàyé. Orúkọ iléeṣẹ́ wa ni Oye Herbs and Shrub Spices, tí ẹ̀yin ti mọ̀ bí ẹni mowó. Ẹ̀yin tí ẹ bá ti ń láǹfààní láti máa bá wa pàdé, ẹ máa ti máa gbọ́ nípa wa, ẹ máa ti máa gbọ́ nípa oríṣiríṣi àwọn nǹkan tó ń ti iléeṣẹ́ wa jáde. Tí ẹ bá fẹ́ kàn sí wa, ẹ lè kàn sí wa ní orí wẹ́bsáìtì wa. Ẹ dẹ̀ lè pe ọ̀kan nínú àwọn nọ́mbà wa tí ẹ̀ ń wò ní ojú ẹ̀rọ amóhùnmáwòrán yín láti lè jẹ́ kí ẹ̀yin kàn sí wa ní ilé iṣẹ́ wa. Gẹ́gẹ́ bí iṣẹ́ abínibíni ni ewé àti egbò yìí.
Ewé ń jẹ́, egbò ń jẹ́, ìṣẹ̀ṣe ń bẹ síbẹ̀ gidigidi.
Ewé ń jẹ́, egbò ń jẹ́. Àwọn tọ́lọ́run fi ránṣẹ́ wá síbẹ̀. Lóòótọ́ wí bẹ́ẹ̀ jẹ́ bẹ́ẹ̀ tọ́lọ́run ọba ni. Ẹ wá wá àwọn tọ́lọ́run fi àṣírí ewé àtegbò lé lọ́wọ́. OEA Herbs and Shrub Spices ni wọ́n ń jẹ́. Ilé-iṣẹ́ tó fìlànà ìgbàlódé ṣàgbékalẹ̀ ògùn ìbílẹ̀ tí yóò dùn lò fún gbogbo èèyàn láti ṣètọ́jú onírúurú àìsàn àtàrùn tí ń bá ní ìjà lágọ̀ọ́ ara. Ọ̀gọ̀rọ̀ èèyàn tó ń sunkún dọ́dọ̀ wọn ló ń rẹ̀rìn ayọ̀ dúpẹ́ báyìí o. OEA Herbs and Shrub Spices ni yóò fi wí àtegbò ṣètọ́jú àìsàn jẹjẹrẹ tá a mọ̀ sí cancer, ìtọ̀ ṣúgà, diabetes, hepatitis, àìsàn ẹ̀jẹ̀ ríru tá a mọ̀ sí hypertension, àìsàn rọpárọsẹ̀ tí ń dáni gúnlẹ̀ tá a mọ̀ sí stroke. Obìnrin tí ń sunkún lórí àìrọ́mọbí, lójú ẹnu ọ̀rọ̀ rẹ̀ ti dayọ̀. Tó bá ti délé iṣẹ́ wa, ọmọkùnrin tàtọ̀ rẹ̀ ti lẹ̀ tí ò lè dọmọ, ìwọ ọlọ́mọkùnrin tó lè tàtẹ̀kọlẹ̀ múnú olólùfẹ́ rẹ̀ dùn. OEA Herbs and Shrub Spices, olú ilé iṣẹ́ wa wà níjẹ̀bú Òde, ìpínlẹ̀ Ògùn, látúwà káàkiri àwọn orílẹ̀-èdè míì lágbàáyé. Ẹ máa pe 09150491169. OEA Herbs and Shrub Spices. Ọlọ́run ló ń fún wa ṣe.
Dúpẹ́ jọ, ó yá, dúpẹ́ jọ.
Ọpẹ́, ọpẹ́ la mú wá o. Ọpẹ́, ọpẹ́ la mú wá. Ọpẹ́ o, ọpẹ́, ọpẹ́, ọpẹ́ la mú wá. Àwa dúpẹ́ fọba tó dá wa sí. Ọpẹ́, ọpẹ́ la mú wá. Ọpẹ́, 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 ọpẹ́ ìyìn, ọpẹ́, ọpẹ́ ògo, ọpẹ́, ọpẹ́ la mú wá o.
Ọba láyé lọ́run o, ìwọ nìkan ṣá lọ́pẹ́ yẹ o.
Ọpẹ́, ọpẹ́ la mú wá.
Olóore mi o, aláàánú mi o, mo wá dúpẹ́ oore rẹ.
Ọpẹ́, ọpẹ́ la mú wá. Máàkì o, máàkì o, máàkì o, máàkì.
January, February, March, Jamaki.
April, May, June, máàkì o.
July, August, September àti kí.
October, November, December, káfíńkì o. Máàkì o, máàkì o, máàkì o, máàkì.
Ọ̀rẹ́, bó bá ṣe pọ̀n mọ́ ló ká, bó jẹ́jà tàbí tọ́kì. Bọ́dún tuntun bá wọlé, oníṣe tàwa lọ́gbẹ̀ wọn.
Àní bó bá ṣe pọ̀n mọ́ ló ká, bó bá ṣe pọ̀n mọ́ ló ká, bó jẹ́jà tàbí tí ń kó, bọ́dún tuntun bá wọlé, ká má ṣe tàwa lórí àìsàn o.
Ẹni nòdò tó ńlá ṣúgà jẹ̀dí ló máa pa. Daddy, mummy, brother, sisters, máa ronú mọ́. Àní bó ní kòrò ọ̀la máa dùn, máa ronú mọ́. Bó ní kòrò ọ̀la máa dùn, máa kí o máa kí.
Yes, sir. Come on, give them. Hey.
Eré kí lọ́lọ́kadà fẹ́ sá tó máa bá plane? Eré kí lọ́lọ́kadà fẹ́ sá ó tó máa bá plane? Irọ́ ni. Eré kí lọ́lọ́kadà fẹ́ sá tó máa bá plane? Eré kí lọ́lọ́kadà fẹ́ sá tó máa bá plane? Figagbága. Pẹ́pẹ́ fúrú mọ́tòmọ́tò, ìwọ lọ tún ìwọ lọ sí, wọ́n ń bọ́ sọ òkò nígbà ẹ̀gà tó ń yọ ikú.
Tó ní mọ́tò ló jọ ń díje. Bí wọ́n ti tẹ̀síwájú màá ló dọ̀ mo ní mọ́tò. Ọlọ́kadà gbé ọlọ́tún gbé ọlọ́sì ó gbẹ̀yìn yọ ó. Pẹ́pẹ́ furu ọlọ́kadà ó la mọ́tò dáadáa. Eré kí lọ́lọ́kadà fẹ́ sá tó máa bá plane. Eré kí lọ́lọ́kadà fẹ́ sá ó tó máa bá plane figagbága. Ẹ̀bùn lórí kò gbá gidi, ẹ̀bùn lọ̀rọ̀ sísọ fún mi. Ẹ̀bùn lórí kò gbá gidi, ẹ̀bùn lọ̀rọ̀ sísọ fún mi. Mo dúpẹ́ ọgbọ́n orí eléyìí tí mo fi ń kéwì MC man bàbá mo jẹ́.
Fáṣùgbà máa wí o.
Ọ̀tọ̀tún ní comedy tí mo fi ń dẹ́rìn pòṣónú. Tí mo fi ń